Aláròye máa wí o.
Èyí lohun tó fa ìjà láàrin Oshiomhole àti Akpabio nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin làbújá. Sẹ́nitọ́ Oshiomhole, jẹ́ kí n kìlọ̀ fún ẹ fún ìgbà ìkẹyìn pé tó o bá fẹ́ẹ́ ya olórí kunkun, a máa lo òfin láti lé ẹ dànù nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin yìí tó o bá ti kọ̀ láti fara mọ́ ìlànà ààtò àti àlàkalẹ̀ ilé-ìgbìmọ̀ wa. Olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn àwọn sẹ́nẹ̀tì, Alàgbà Godswill Akpabio ló ń nu aṣòfin ẹlẹgbẹ́ rẹ̀ kan lọ́rọ̀ bẹ́ẹ̀ níṣẹ́jú àwọn sẹ́nẹ́tọ̀ yòókù tó wà níkàlẹ̀ àtàwọn oníròyìn tí wọ́n ń ṣàkọọ́lẹ̀ bí gbogbo ètò ṣe ń lọ. Sẹ́nẹ́tọ̀ Adams Oshiomhole, tó ti fìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), tó sì ti ṣe gómìnà ìpínlẹ̀ Edo fọ́dún 8 gbáko, ló kan àbùkù olóròǹbó bẹ́ẹ̀ lọ́wọ́ Akpabio, tóun náà ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tó sì ti wà nípò púrẹ́sídẹ̀ǹtì àwọn sẹ́nẹ́tọ̀ làbújá. Kí ló lè fà á tí Akpabio máa fi ọ̀rọ̀ ṣe pàṣán fún Oshiomhole bí ìgbà tágbàlagbà ń bá ọmọdé wí bẹ́ẹ̀? Ohun tó ṣẹlẹ̀ yé àwọn méjèèjì, ó sì yé àwọn sẹ́nẹ́tọ̀ tó kù. Ọ̀rọ̀ nípa ipò àti agbára ni. Ṣé nílé ìgbìmọ̀ asòfin gbogbo wọn ní ìwé òfin àti ìlànà tí wọ́n ń tẹ̀lé láti yan àwọn olórí wọn. Ìwé òfin yìí yàtọ̀ sí ìwé òfin Nàìjíríà tí àwọn aṣòfin ní, bó bá sì ṣe wù wọ́n ni wọ́n ń kọ ọ́. Ìwé yìí ni wọ́n ń pè ní Senate Standing Rules lédè òyìnbó. Àwọn olórí wọn gbogbo sì ni wọ́n ń pè ní principal officers. Ipò tó wà lábẹ́ principal officers yìí bẹ̀rẹ̀ látòrí olórí àwọn sẹ́nẹ́tọ̀, ìyẹn Senate President, igbákejì rẹ̀, Deputy Senate President, olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ, Senate Leader, igbákejì rẹ̀, Deputy Senate Leader, akójàánu ilé, Chief Whip, igbákejì rẹ̀. Lẹ́yìn náà ló kan olórí ọmọ ẹgbẹ́ tó kéré jù, Senate Minority Leader, àti igbákejì, akójàánu ẹgbẹ́ tó kéré jù, Minority Chief Whip, àti igbákejì rẹ̀ náà. Ṣáájú lọ́jọ́ Túsídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù karùn-ún tá a wà yìí ni olórí àwọn aṣòfin, Sẹ́nitọ́ Godswill Akpabio, kéde pé àwọn ti ṣe àtúnṣe àti àtúnyẹ̀wò àwọn ìlànà tí wọ́n fi ń yan aṣòfin sípò olórí ilé-ìgbìmọ̀ asòfin, àwọn sì tún ti ṣe àtúnṣe sáwọn ẹsẹ̀ òfin wọn kọ̀ọ̀kan. Lára àtúnṣe àti àyípadà náà ni pé ní báyìí, aṣòfin tó bá fẹ́ẹ́ du ipò olórí àti igbákejì rẹ̀, irúfẹ́ aṣòfin bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ jẹ́ ọmọ iléègbìmọ̀ náà fún sáà 2 tẹ́lẹ̀. Ìyẹn ni pé ó ti gbọ́dọ̀ jẹ́ sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ fún ọdún 8, ó sì gbọ́dọ̀ wà lára àwọn sẹ́nẹ́tọ̀ tó ṣẹ̀ṣẹ̀ lo sáà ọdún 4 tán sí àsìkò tó fẹ́ẹ́ dupò ọ̀hún. Irú ẹni bẹ́ẹ̀ ló lè dupò Senate President àti Deputy Senate President. Ohun tí òfin yìí ń sọ ni pé, fún àpẹẹrẹ, gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ tí kò bá ti jẹ́ ọ̀kan lára àwọn tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kò ní láǹfààní láti du ipò adarí èyíkéyìí nílé ìgbìmọ̀ náà. Bí sẹ́nẹ́tọ̀ kan bá sì wà lára àwọn tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, àmọ́ tó jẹ́ sáà kan ló sì lò parí lọ́dún 2027, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sáà kejì rẹ̀ lẹ́yìn ìbò 2027, irú sẹ́nẹ́tọ̀ bẹ́ẹ̀ kò lè dupò olórí tàbí igbákejì olórí, àmọ́ ó lè du èyíkéyìí nínú àwọn ipò adarí tó kù. Láfikún, bí sẹ́nẹ́tọ̀ kan bá ti jẹ́ sẹ́nẹ́tọ̀ fún sáà 2 tàbí jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn, àmọ́ tí kò sí lára àwọn tó parí sáà ti ọdún 2027, irú sẹ́nẹ́tọ̀ bẹ́ẹ̀ kò tiẹ̀ lè láǹfààní láti dupò adarí èyíkéyìí bíi tí wù kó kéré mọ́. Òfin tuntun yìí ló fa lọ́gbọ́lọ́gbọ́ nínú ilé-ìgbìmọ̀ asòfin náà lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ìjókòó àpérò ọjọ́ náà. Bí olórí àwọn aṣòfin, Sẹ́nẹ́tọ̀ Akpabio, tó ń ṣojú àwọn èèyàn ẹkùn àríwá ìwọ̀ oòrùn Akwa Ibom, ṣe ń ka àwọn àbá tó ti wà nílẹ̀ àti ìtòlẹ́sẹẹsẹ ọjọ́ náà èyí táwọn aṣòfin yóò fàṣẹ sí, bẹ́ẹ̀ ni Sẹ́nẹ́tọ̀ Adams Oshiomhole tó ń ṣojú ẹkùn ìdìbò àríwá Edo nawọ́ sókè. Ó pariwo "Point of order." Ohun tó sì sábà máa ń ṣẹlẹ̀ ni pé tí aṣòfin kan bá ti pariwo "Point of order" yìí, olórí àwọn aṣòfin tàbí ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́ gbọ́dọ̀ dánu dúró ni kí wọ́n sì gba ẹni tó pariwo náà láàyè láti wí tẹnu rẹ̀. Ìlànà wọn àtilẹ̀wá ni.
Àmọ́ lọ́tẹ̀ yìí, Akpabio tó ń sọ̀rọ̀ lọ́wọ́ kò dánu dúró, bẹ́ẹ̀ ni Oshiomhole kò yéé pariwo "point of order". Èyí ló mú kí Akpabio rán Oshiomhole létí pé àwọn ti ṣàtúnṣe sí òfin point of order tó ń pariwo rẹ̀ yẹn. Ó ní ó dìgbà tóun bá parí nǹkan tóun ń kà lọ́wọ́ yìí kí aṣòfin kan tóó lè náwó láti sọ̀rọ̀. Àmọ́ gbogbo èyí tí Akpabio ń wí yìí, ìsọkúsọ ní létí Adams. Ìdí sì ni pé àyípadà tí wọ́n ṣe ọ̀hún ló ń torí rẹ̀ pariwo order, kò sì fẹ́ káwọn aṣòfin yòókù ti fòǹtẹ̀ jan àtúnṣe àti àyípadà wọ̀nyẹn kí wọ́n tóó gbọ́ ọ̀rọ̀ ẹnu òun. Èyí ló fi jẹ́ pé ohùn méjì ló ń dún nínú ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ ilé-ìgbìmọ̀ náà. Oshiomhole ń pariwo point of order rẹ̀, Akpabio náà ń ka ìwé àtúnṣe òfin ilé-ìgbìmọ̀ rẹ̀ lọ. Nígbà tó jọ pé alágídí ti fẹ́ẹ́ di ọ̀gá alágbára, inú bí Akpabio, ó sì fìbínú sọ fún Oshiomhole pé òun yóò pàṣẹ kí wọ́n lé e jáde nílẹ̀ẹ́gbìmọ̀ náà. Ó ní ṣé yóò sọ pé òun kò mọ̀ páwọn ti ṣàtúnṣe sí ìlànà tó ń pariwo rẹ̀ yìí ni? Bí kò bá sì mọ̀, ìyẹn kì í ṣe ẹ̀bi tòun. Oshiomhole ní kó lọ́ọ́ ka ìwé òfin ọwọ́ rẹ̀ lákàtúnkà kó tóó bẹ̀rẹ̀ sí í pariwo ẹlẹ́yà níwájú òun. Òun làpábíò bá ké sí akójàánu ilé tẹ́lẹ̀ rí, Sẹ́nitọ́ Orji Kalu, ìyẹn gómìnà ìpínlẹ̀ Abia nígbà kan tó ń ṣojú agbègbè àríwá Abia lásìkò yìí. Ó ní kó jọ̀ọ́ kó bá òun ṣàlàyé fún Oshiomhole nípa àyípadà òfin ilé-ìgbìmọ̀ náà, bóyá kò yé e dáadáa ni. Kí Orji Kalu tóó lóun sọ̀rọ̀, Sẹ́nitọ́ Francis Ezenwa tó ń ṣojú àwọn èèyàn ìlà-oòrùn ìpínlẹ̀ Imo ti nawọ́, ó sì sọ fún Akpabio pé kó sì mẹ́dọ̀. Ó ní béèyàn kò bá gbọ́ tẹnu ẹ̀gà, bíi pé ẹyẹ oko ń pa á tó ni. Ó ní ọ̀dà tí Oshiomhole ń pariwo rẹ̀ yàtọ̀ sí èyí tí Akpabio ní lọ́kàn. Ọ̀dà lórí ẹ̀tọ́ àwọn aṣòfin ni Adams ń pariwo, kì í ṣe ọ̀dà lórí nǹkan pàjáwìrì. Síbẹ̀ Akpabio ní rárá, àti ọ̀dà kìn-ín-ní o àti èkejì, kò séyìí tóun fẹ́ẹ́ gbọ́ nínú ẹ̀. Ló bá tún bẹ̀rẹ̀ sí í kàwé rẹ̀ lọ. Àmọ́ Oshiomhole náà ní òun kò ní í gbà, àfi bí wọ́n bá jẹ́ kóun sọ̀rọ̀. Ló bá tún kí ariwo point of order tá à ń wí yìí bọnu. Àkójánu ilé lọ́wọ́lọ́wọ́, Sẹ́nitọ́ Tahir Monguno, kìlọ̀ fún Oshiomhole pé tí kò bá jẹ́ káwọn retí gbọ́rọ̀, òun yóò lo agbára òun ní ipò àkójánu láti bá a wí. Àsìkò yìí ni Akpabio wàá dánu dúró tó sì bẹ̀rẹ̀ sí í bá àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ó ní ohun tí Oshiomhole fẹ́ sọ̀rọ̀ lé lórí ṣì wà nínú nǹkan tóun ń kà, ó sì yẹ kó fún òun láàyè láti jálẹ̀ nǹkan tóun ń kà náà. Kò sáà sẹ́ni tó ń pa ohùn mọ́ agogo lẹ́nu, a kì í sì í sọ fónígẹ̀gẹ̀ bí yóò ṣe pọ̀tọ̀ fún rẹ̀ tàbí kó gbé e mì. Lẹ́yìn tó ti gbá Oshiomhole ní gbólóhùn díẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wàá kéde pé òun ò ní í fún un láàyè láti sọ̀rọ̀. Ó lóun rule ẹ̀ out of order. Bẹ́ẹ̀ kò kúkú tiẹ̀ fààyè gba ọ̀dà rẹ̀ tẹ́lẹ̀ o, àmọ́ ìbínú kò jẹ́ kó rántí mọ́. Ìgbà tí wọ́n parí kíkà àti gbígbọ́ tí wọn yóò tẹ̀síwájú ìjíròrò ọjọ́ náà, bó tilẹ̀ jẹ́ pé Adams Oshiomhole kàn fajúro níbi tó jókòó sí ni, níṣẹ́ ló lọ́gbùrù kọ̀kọ̀ bíi ejò tó ń wá ẹni tí yóò ṣán títí ìjíròrò ọjọ́ náà fi parí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.